Ẹ kú dédé ìwòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ọ̀rọ̀ yìí ni mo fẹ́ mú wá fún gbogbo èèyàn nípa ọ̀rọ̀ ìgbéyàwó, ọ̀rọ̀ ìbára wa gbé. Àwọn obìnrin kan wà tó jẹ́ wípé wọ́n máa ń fẹ́ kárì pé àwọn ti lọ́kọ, àwọn ti marry. Wọ́n máa ń fẹ́ káwọn èèyàn sọ wípé àwọn wà nílé ọkọ. Nínú ọkàn wọn, wọ́n mọ̀ wípé àwọn ò lè wà ní ilé ọkọ, ṣùgbọ́n nítorí nǹkan táwọn èèyàn máa sọ, nítorí nǹkan tí àwọn èèyàn máa ṣe, nǹkan bẹ́ẹ̀ bó ṣe fẹ́ káwọn èèyàn máa rí wọn, wá láwọn wà nílé ọkọ. Irú àwọn ọkùnrin, irú àwọn obìnrin, ó máa ń better kan má tiẹ̀ sí nínú ilé ọkọ rárá. Àwọn obìnrin tí wọ́n fi ń ṣépè fóbìnrin ni ju wípé kan sọ pé àwọn wà ní ilé ọkọ, torí wọn kì í bọ̀wọ̀ fọ́kọ, ọkọ ò náání wọn. Ní tí wọ́n máa rí gbà lọ́wọ́ ọkùnrin nìkan, òun ló mú wọn dúró síbẹ̀. Bóyá ọkùnrin yẹn ń bá wọn gbọ́ bùkátà, ọkùnrin yẹn ń bá wọn tọ́jú ọmọ, ọkùnrin yẹn ń tọ́jú ẹbí wọn, tọ́jú, òun ló mú wọn dúró síbẹ̀. Tẹ́ bá wo súrà, ẹ rí i pé kò sí ìfẹ́ ọkùnrin yẹn kankan báyìí lára wọn. Torí reason tí mo ṣe ń sọ̀rọ̀ báyìí ni wípé ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ wípé ẹ ó gbóúnjẹ alẹ́ ẹ̀fọ́ ológbò jẹ. Àwọn oúnjẹ alẹ́ kan wà tó jẹ́ wípé bólógbò bá jẹ́ gan, ó yẹ kéèyàn lọ gbé wọn sí, ó yẹ kéèyàn lè gbóúnjẹ alẹ́ yẹn kó lọ gbé sẹ́nu ológbò kó jẹ́, kó tún tì síwájú ológbò pé jẹ́ kíákíá. Irú àwọn obìnrin bẹ́ẹ̀, irú wọn ni oúnjẹ alẹ́ tó yẹ kí wọ́n gbé fólógbò jẹ. Irú wọn ó yẹ kọkùnrin máa wò wọ́n báyìí kán fi ṣe ni. Tí n bá rí, mi ò kí ń sọ. Ìwọ obìnrin tó o keep ọkùnrin, tó o mọ̀ lọ́kàn ara ẹ wípé ọkùnrin yìí, o claim pé o fẹ́, o nífẹ̀ẹ́, ṣùgbọ́n o ò fún nífẹ̀ẹ́, o ò ṣe ẹ̀tọ́ ẹ̀ sí gẹ́gẹ́ bí obìnrin, o dẹ̀ keep ẹ̀, o ò dẹ̀ ní fẹ́ jẹ́ pé kó rìn bọ́ta kó lọ fẹ́ ẹlòmíì àbí kó lọ ní girlfriend, ṣùgbọ́n òun fi ìyà jẹ, o ò ṣiṣẹ́ obìnrin àbí ìyàwó sí. Ṣé o mọ̀ wípé ìyà tó máa jẹ àwọn ọmọ tó bí kò ní ní part two? Ẹ̀yin obìnrin kan tẹ́ máa ń ṣe, ìyà tó máa jẹ ọmọ tó bí kò ní ní part two. Mo máa ń wà passionate nípa irú nǹkan báyẹn látàrí obìnrin sí ọkùnrin, pàápàá ọkùnrin tó bá wà responsible tó dẹ̀ ń tọ́jú obìnrin. Kò yẹ ká máa fi ìyà jẹ wọ́n. Kò dìgbà tá a bá yọ ẹgba tá a bá fi lù wọ́n lórí. Ẹ̀tọ́ wa ní láti ṣe oúnjẹ fún ọkọ. Kò dá olórí burúkú obìnrin ní ó máa wà nílé gẹ́gẹ́ bí ìyàwó tí ọkọ ẹ̀ á dẹ̀ máa fi ẹpọ̀n roná, tí ọkọ ẹ̀ á máa fi ẹpọ̀n ro ọkà. Olórí burúkú obìnrin ló máa sọ pé òun jẹ́ ìyàwó tí ọkọ ẹ̀ á dẹ̀, láì jẹ́ wípé bóyá o busy àbí nǹkan kan, tí ọkọ ẹ̀ ló máa máa wá nǹkan tó máa jẹ. Pàápàá ọkọ tó jẹ́ wípé ó ń ṣe ẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, ọkùnrin nínú ilé. Mi ì fẹ́ mọ ibi tó wà, mi ì fẹ́ mọ ipò tó ní, mi ì fẹ́ mọ ipò tó ṣé rí. Gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ẹ máa ń ṣe, tẹ́ ẹ máa wà tí ọkọ yín, ọkọ tó ń tọ́jú yín, tó ń ṣe ìkẹ́ lórí yín, ọkọ tó ń look after yín, tí ẹ máa máa jẹ́ kó máa fi ẹpọ̀n ronú, ẹpọ̀n dáná ọkà, ẹpọ̀n dáná ẹ̀bà, ẹpọ̀n dáná oúnjẹ, ẹ lè lálùbáríkà. Kò ń ṣèpè. Àlùbáríkà tẹ́ ẹ̀ tún ní ní, ẹ tún máa fi máa ran tàwọn ọmọ yín. Gbogbo obìnrin tí ọkọ ẹ̀ bá ti jẹ́ wípé ó ń tọ́jú ẹ̀, tó dẹ̀ ń ṣèṣe ilé, tó ń ṣèṣe tó yẹ kó máa ṣe, ṣùgbọ́n tó jẹ́ pé ọkọ ló ń fi ẹpọ̀n ro ọkà, ọkọ ló ń fi ẹpọ̀n dáná, ó ò lè lálùbáríkà. Gbogbo ẹnu ni mo fi sọ. Bó bá jẹ́ mi gan, bí n bá ṣe fún ọkọ mi pé òun á jókòó àbí màá jókòó àbí mi ì ní ṣe nǹkan kan àbí màá máa lọ máa dáná oúnjẹ fúnra ẹ̀, mi ì ní lálùbáríkà. Gbogbo obìnrin tó bá ń ṣe ò lè lálùbáríkà. Ọ̀pọ̀lọpọ̀ yín, ẹ ò lọ́kọ fẹ́, ẹ keep ọkùnrin nítorí bùkátà tó ń bá yín gbọ́ ni. Ẹ ṣe ẹ̀jọ́lúrè ṣe. Ọ̀pọ̀lọpọ̀ yín á máa ní ẹ ó gbóúnjẹ alẹ́ ẹ̀fọ́ lógbòjẹ. Ó yẹ kọkùnrin gbé yín kó gbé oúnjẹ yín, kó gbé sẹ́nu ológbò, kó tún tì sẹ́nu ológbò. Tó lógbò yẹn ò bá fẹ́ jẹ́ gan, kó kí orí ẹ ológbò yẹn, kó kì bọnú ẹ̀ kó jẹ́. Bẹ́ẹ̀ lẹ ṣe rí. Fìtìnà lẹ jẹ́ nínú ayé ọkùnrin. Ẹ ní fẹ́ jẹ́ kí ọkùnrin nílọ síwájú. Ẹ ní fẹ́ kó ṣe ọkọ tíyàn bá máa protect pé kó má nà lè, kó má ní àlè, kó má ṣèranù.
Wá á jẹ́ ọkọ tó o nífẹ̀ẹ́ sí, tó o fi ìfẹ́ ń kẹ́. Á jẹ́ ọkọ tó ń ṣe gbogbo responsibility, ojúṣe ẹ sí gẹ́gẹ́ bí obìnrin. Tó o bá ṣojúṣe ẹ gẹ́gẹ́ bí obìnrin, tó o dẹ̀ fẹ́ kí ọkùnrin kó wò ta, ìyà ló fi ń jẹ́ ẹ̀, ìyà ló fi ń jẹ́ ẹ̀. O ò ṣe nǹkan tó yẹ kó o ṣe. Ọkùnrin fẹ́ bẹ́ẹ̀, ọkùnrin fẹ́ bẹ́ẹ̀, ó ń wá olùbádámọ̀ràn, kò sí. Ó ń wá ẹni tó máa pa òun lẹ́rìn, kò sí. Ó ń wá ẹni tó máa fi òun lọ́kàn balẹ̀, kò sí. O ò dẹ̀ fẹ́ jẹ́ kọkùnrin, irú ọkùnrin bẹ́ẹ̀ wò ta, ìyà ló fi ń jẹ́rú ọkùnrin. Àwọn ọmọ ẹ máa jìyà yẹn. Tó bá máa jowú pé kọkùnrin máa wò ta, tó bá máa jowú kọ́kọ́ má fẹ́ yàwó mi, ìwà wo ló ń fún ọkọ? Ìdùnnú wo ló ń fún? Débi wípé wàá tún wá máa bí ìgbà tíyàn fẹ́, bí ìgbà tíyàn ń bàtà yé èèyàn jẹ́ nìyẹn. Ni wípé kó máa jowú pé ọkùnrin ò gbúdọ̀ wò ta, kó máa jowú pé ọkùnrin tó dẹ̀ ń jowú yìí, o ò respect ẹ̀, o ò regard ẹ̀. Ọkùnrin tó ń jowú yìí, kò sí yàtọ̀ nínú pé bóyá o wà nínú ayé àbó ò sí nínú ayé ẹ̀. Tí obìnrin tó bá dagan, tó ò bá sí nínú ilé, ọkùnrin láti miss ẹ pé ìyàwó mi ò sí nínú ilé ni ìyà ṣe jẹ mí báyìí o. Ìyàwó mi ò sí nínú ilé lebi ṣe ń pa mí báyìí o. Ìyàwó mi ò sí nínú ilé, ó jáde, àwọn lójú mi ṣe rí báyìí o. Ká ní lágbájá wà nílé, ojú mi ò dẹ̀ lè rí nǹkan tó rí yìí o. But o báwo ló ṣe máa claim pé o ní ọkọ tí ó jẹ́ pé tó o bá sí around, ọkùnrin yẹn ò lè sọ nípa ẹ pé lágbájá ò sí around nìyà yìí ṣe jẹ mí? Báwo ló ṣe máa ní o ní ọkọ tí ẹ̀rù ò ní bà ẹ́ láì ṣe nǹkan kan, tí ọkọ ẹ̀ dẹ̀ máa dìde tá lọ máa dáná oúnjẹ fúnra ẹ̀? Èpè ló ń ṣẹ́ síra ẹ̀ lórí. Mi ìlọ́kùnrin ò lè help obìnrin, mi ìlọ́kùnrin ò lè dáná fúnra ẹ̀, ṣùgbọ́n ìwọ obìnrin yẹn, kò ṣe pé kó jókòó kó cross leg. Iṣẹ́ fún obìnrin gan ò gbúdọ̀ pọ̀ jù débi wípé kò ní ráyè ọkọ ẹ̀. Kò tó bá dẹ̀ mọ̀ wípé o busy, ṣe àwọn oúnjẹ sínú freezer. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan máa lọ kí ọkọ kó máa dá kó ṣe oúnjẹ tó máa, because ọkùnrin ò lè máa gbọ́n ọbẹ̀ mu nínú freezer. Òun láti create time, torí lára nǹkan tó ní lára ṣèdú ẹ lọkọ ẹ wà. Tó o bá sí nílé, tí kìí ṣe gbogbo ìgbà gbọ́ yẹn, kó wá kó má wàá fi àyè sílẹ̀ láti tọ́jú ọkọ yìí, pé kó tiẹ̀ fi àyè sílẹ̀. Àwọn ọkùnrin yìí, baby ni wọ́n, wọ́n need attention. Ẹ máa ní mò ń sọ̀rọ̀ ọkùnrin, mò ń sọ̀rọ̀ ọkùnrin. Mo mọ nǹkan tí mò ń sọ, mo mọ nǹkan tí mò ń sọ. Bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin míì wà tó jẹ́ wípé oúnjẹ alẹ́, a ní ọkọ máa gbóúnjẹ alẹ́ fólógbò jẹ. Ó yẹ kéèyàn gbé wọn fólógbò jẹ, kólógbò jẹ wọn. Bólógbò bá rí wọn jẹ gan, kéèyàn tí oúnjẹ yẹn síwájú ológbò pé kó wá tí orí ológbò bọ̀ pé yá jẹ́. Bẹ́ẹ̀ ló ṣe yẹ kéèyàn ṣe àwọn ọkùnrin míì náà. But obìnrin ni mo fẹ́ sọ̀rọ̀ láàárọ̀ yìí. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ̀ ṣerú ẹ̀, tẹ́ ẹ keep ọkọ, ṣùgbọ́n tẹ́ ẹ̀ ṣiṣẹ́ aya sí ọkọ, tẹ́ ẹ̀ dẹ̀ fẹ́ jẹ́ kí àwọn ọkọ yẹn kàn nẹsẹ̀ síta, ìkàlẹ̀ ń ṣe o. Èrò ìkàlẹ̀ ń gbìn sílẹ̀, ọmọ yẹn á jẹ́ ń bẹ̀. Kò sí bẹ́ẹ̀ ṣe lè protect ọmọ yín tó, ọmọ yẹn á jẹ́ ń bẹ̀. Ọkùnrin tó bá ń tọ́jú ẹ̀, tí ò fojú ẹ̀ ráre, tí ò tẹ̀ ẹ́ lójúmọ́lẹ̀, ṣùgbọ́n tó ọkùnrin bá ti ní ìyàwó sílé, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé ó ti dìrọ̀rùn fọkùnrin, bíi wípé oúnjẹ, bíi wípé kó look after, bóyá even laundry ẹ̀. Kò ń ṣe dandan ni kó jẹ́wọ́ ló fọ̀ ló máa fọ̀ bẹ̀, wá wá ọ̀nà tó máa fi jẹ́ mímọ́. Mi ò sọ pé kọkùnrin wá pẹpẹ wá fọṣọ mi, wá ṣe bẹ̀ mi, but ẹ̀tọ́ wa ni láti ṣe gẹ́gẹ́ bí obìnrin. Ẹ̀tọ́ wa ni láti look after wọn. Ẹ̀tọ́ wa ni láti look after laundry wọn. Mi ní pé ká fọ̀, but ká ensure wípé bóyá o ní washing machine, bóyá ó bá pack ẹ̀, wípé ó láwọn tó máa fọ̀. Irú èmi ń sìn, nígbà tí èmi wà nílé, èmi lèmi gba ẹni tó ń fọ aṣọ ọkọ mi tí mo dẹ̀ ń sanwó ẹ̀, torí pé mo fi pé ẹ̀tọ́ mi ni. Èmi ni mò ń sanwó ẹ̀. Kò tiẹ̀ mọ̀ tiẹ̀ ní pé tóní tiẹ̀ ní pé káṣọ ẹ ti wà ní mímọ́, èmi ni mò ń sanwó ẹ̀. Ẹ̀tọ́ wa ni láti ṣe. Téèyàn bá fi owó ra òyì, ó máa ń kọ́yàn lójú ni.
Ọkùnrin ò gbúdọ̀, tọkùnrin bá ti níyàwó ńlé, àwọn nǹkan kan wà tó jẹ́ wípé kò tọ́ sí ọkùnrin kó máa ṣe fúnra ẹ̀ mọ́. Ẹ má jẹ́ ká fi ọ̀làjú wọnú ìgbéyàwó. Tí ọkùnrin bá ti níyàwó ńlé, àwọn nǹkan kan wà tí ò tọ́ sí láti máa ṣe mọ́, bíi pé kó máa fẹ́ pọ̀n roná, bíi pé kó máa gbé ìgbé àpọ́n, bíi pé kó máa dákà jẹ, àbí kó máa ṣàjẹ ṣàjẹ ṣàjẹ, bíi pé kó má máa jẹun bí ọba, bíi pé kí aṣọ ẹ̀ máa dọ̀tí, bíi pé kí kọ́là ibi báyìí kó máa re jẹ. Àwọn nǹkan kan wà tí jẹ́ pé tí ọkùnrin bá ti níyàwó ńlé, kò gbúdọ̀ máa experience ẹ̀ mọ́. Pàápàá ọkùnrin tó bá wà responsible, tó dẹ̀ ń tọ́jú, tó ń tọ́jú ilé, tó ń tọ́jú ẹ àsìyàwó, tó bá ti mọ̀ pé gẹ́gẹ́ bí ìyàwó o ò lè ṣe, má wulẹ̀ sọ pé fọkùnrin yẹn lẹ̀. Ìyà ayé fìyà jẹ wọ́n, nítorí gbogbo ìyà tẹ́ bá fi jẹ wọ́n, àwọn ọmọ yín náà máa jẹ ń bẹ̀, àwọn ọmọ yín máa jẹ ń bẹ̀. Tó bá forí ṣe fọrùn ṣe fọkùnrin tí ò bá mọ̀ fún ẹ, ó ní bọ́lọ́run ṣe máa ń fa ẹ̀yọ, ó lè treat irú àwọn ọkùnrin yẹn bó ṣe wù ẹ́. Bẹ́ẹ̀ ọkùnrin tó bá mọ̀ fún ẹ, ah, ẹ má gbàgbé pé ọkùnrin lọ́lọ́run kọ́kọ́ dá o. Ẹ má gbàgbé òfin tí Ọlọ́run fún àwọn ọkùnrin o, tí Ọlọ́run, ipò tí Ọlọ́run sọ pé àwọn ọkùnrin wà o. Ẹ má gbàgbé ipò tí Ọlọ́run sọ pé àwọn obìnrin wà o. Tí n bá rí, mi ò kí ń sọ. Tí n bá dé nírọ̀lẹ́, a máa wá sọ̀rọ̀ lórí àwọn obìnrin kan tí wọ́n tó yẹ pé wọ́n ti lọ dóko nítorí kí àwọn ọmọ wọn lè jẹun. Tí bá dé nírọ̀lẹ́, a máa wá sọ̀rọ̀ lórí pé kò ń ṣe gbogbo relationship tó bá pẹ́ ló máa ń lead sí ìgbéyàwó. Àwọn relationship míì wà tó jẹ́ wípé bóyá nínú ọkùnrin àbóbìnrin tó wà nínú ẹ̀, ẹ ti mọ̀, ọkùnrin lè fẹ́ fẹ́ ẹ, kí wọ́n ti mọ̀ lọ́kàn ara ẹ̀, kó ti fi ṣírò sí pé àwọn factors kan wà, àwọn conditions kan wà tí ò ní jẹ́ kẹ́ ẹ fẹ́ra yín. Ṣùgbọ́n bóyá at that time ọkùnrin tó rí nìyẹn, at that time obìnrin tó rí nìyẹn, ẹ máa béèrè àníyàn bọ̀, ṣùgbọ́n nǹkan kan máa máa hold ẹ back nínú ọkàn ẹ pé ẹ lè má lè fẹ́ra yín. A máa máa sọ̀rọ̀ further lórí ẹ̀ ní ìrọ̀lẹ́ ìní ní agbára Ọlọ́run. Ẹ má gbàgbé sabarikolo.com, gbogbo ìlú ló ti wà níbẹ̀ ń sìn. Ìwọ tí o bá fẹ́ lọ join, the best place to àwọn èèyàn ń ríyàn bẹ́ẹ̀, wọ́n dẹ̀ ń sọ fún mi. Ó ní ò jẹ́ kí n intensify effort mi lórí matchmaking because àwọn èèyàn ń ríyàn lórí Ṣàbàríkòlò, wọ́n dẹ̀ ń sọ fún mi. Ẹ má gbàgbé nírọ̀lẹ́ àmì ilẹ̀ Danabit náà, ilẹ̀ Ìbẹ̀jú Lẹ́kì, ó ń tà wàràwàràwàràwàrà. By in 2 weeks time, promo yẹn máa lọ sókè, ó máa di 6 million. Ire o, ó dàbọ̀.